Àwọn èèyàn ìpínlẹ̀ Ondo ti jáde láti di ìbò wọn láti lè yan gómìnà tuntun tí yóò tukọ̀ ìpínlẹ̀ Ondo fún ọdún 4 mìíràn. Ní ilé ẹ̀kọ́ girama Ahmadiyya Ìgbòròkó Kejì, Wọ́ọ̀dù Kẹta, Yúnítì 16, Ọ̀wọ̀, ẹni tí ó jẹ́ igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo lọ́wọ́lọ́wọ́, tí ó tún jẹ́ ẹni tí ó tún díje dupò igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo lẹ́ẹ̀kejì lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn Dókítà Ọláyídé Adélàmí.
Gbogbo arrangement tí mo bá ń lẹ̀, gbogbo ẹ̀ ló wà orderly tí àwọn èèyàn tò lọ́wọ̀ọ̀wọ́. Then àwọn tí ó dẹ̀ bí jókòó, I mean, àwọn tí torí pé queue yẹn gùn gan, wọ́n dẹ̀ jókòó wọ́rọ́wọ́ dúró, wọ́n dúró de àsìkò wọn láti dìbò. Fún èyí tèmi rí ní unit mi, ṣé wọ́n pé mi ò tí ì káàkiri gbogbo, but fún èyí tèmi rí lẹ́ni o, àmọ́ mọ̀ pé àwọn èèyàn náà máa jáde ní gbogbo all the other wards in all the units because nítorí pé inú wọn ń dùn.
Àwọn olùdìbò náà fi ohùn lédè bákan náà.
Ètò ìdìbò bíbà yìí, this is unit 16, Ìgbòròkó 2, ward 3. Ètò bí ètò ṣe ń lọ bíbà yìí náà lè rí bí gbogbo ẹ̀ ṣe ń lọ ní ìrọ̀wọ́ àti ìrọ̀sẹ̀, tí ò dẹ̀ síjà, tí ò sí wàhálà. Even àwọn bàbá wa tí wọ́n jẹ́ deputy governor, Dr. Ọláyídé Adélàmí, àwọn náà ti dé bí wọ́n dẹ̀ rí bíbà ẹ̀ ṣe rí, inú wọn gan dùn. Àwa gan tá a jẹ́ agbátẹrù bíbà, inú wa gan dùn, kò síjà, kò sí wàhálà.
Ètò ìdìbò yẹn ó lọ smoothly, kò sáriwo, kò síjà, gbogbo wọn wọ́n wà calm.
Àwọn ẹlẹ́ṣẹ̀ ààbò wọn ṣiṣẹ́ wọn, wọn ò jẹ́ kí ìjà ṣẹlẹ̀.
Afọláṣayọ̀ Hamzat ló ń jábọ̀ láti Ọ̀wọ̀.